Ẹ̀wẹ̀ só dédé lé ṣí mo kí dédé lé pátápátá láyé ẹnìkan kan sílẹ̀. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi, mo kí dédé lé o. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. A kí gbogbo ilé pátápátá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Bẹ́ẹ̀ ni a ò lólódì, gbogbo yín pátápátá la kí. Ètò wa, ètò yín, òun náà la mú wá. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ lórí ìpayà. Ìpayà. Ẹ wò ó, máa ń gbé yín lọ díẹ̀ díẹ̀, máa gbé yín débẹ̀ láìpẹ́, kò ní gùn púpọ̀. Ṣé rí ìpayà tẹ́rí yẹn? Ó máa ń fi boundary sí a lot of things fún ènìyàn. Tó bá jẹ́ni tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan, ó máa ń jẹ́ kí ìpayà kó overwhelm ẹ. O ò ní lè succeed lórí nǹkan yẹn. Kò sí nǹkan tó bá dára tó bá fẹ́ ṣe, ìpayà máa dúró báyìí láti sọ fún ẹ pé wò ó, tó bá ṣe tí ò bá bọ́ sí ńkọ́, àbí tí owó ẹ bá wọgbó, àbí tí wọ́n bá lu ẹ̀ jìbìtì. Ṣé ti rí àwọn èròkèrò yẹn? Ó máa ń bá ìpayà lọ ni. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan náà, nǹkan kan ló fẹ́ ṣe tó wà níwájú ẹ̀, ìpayà lè dé kó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí ní mú ìwárìrì wá fún ẹ, kó máa jẹ́ kó máa rò pé o ò lè ṣe nǹkan yẹn. Meanwhile, o dẹ̀ lè ṣe. Àìmọye ẹni tí bẹ́ẹ̀ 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 tí ìpayà tó ti dí lọ́wọ́ láti lè achieve aim wọn, láti lè fulfill goal wọn. A lot of people bẹ́ẹ̀ tó máa ń jẹ́ kí ìpayà kó overwhelm wọn. Tó bá ti allow ìpayà kó overwhelm ẹ, kò sí ohun tí o lè ṣe. Àti ṣe kó wà successful, ó máa nira bákan bákan. Ìpayà kì í ṣe ohun tó dára. Tó bá jẹ́ ọkùnrin náà ló máa ń ní ìpayà, bẹ́ẹ̀ ni wọ́n ní ibi tó bá ti le báyìí gbọ́n la máa ń bọ́ ọmọkùnrin. Kò ní lè rí rẹ̀ bẹ́ẹ̀. Ṣé ló máa rí rẹ̀ bí weakest link person? Kò ní lè mọ béèyàn ṣe ń ṣe nǹkan láti succeed. Ó máa máa sá sẹ́yìn. Tọ́lọ́run bá ṣe, tó bá ní ìyàwó tó lákìkanjú, ìyẹn á fàyà rọ, ìyẹn á ṣe kí ni, á face challenge yẹn, á ṣe, á dẹ̀ yọrí, nítorí pé ìyẹn ò gbà fún ìpayà. Ó ṣe kí ni, ó put ìpayà síbi tí ìpayà belong to. Tó bá jẹ́ ìgbésẹ̀ náà ló fẹ́ gbé, ẹlòmí, ìgbésẹ̀ yẹn, ìpayà ó lè mú kí o má lè gbé ìgbésẹ̀ yẹn. Ibi tó yẹ kó ti kúrò tipẹ́tipẹ́ tipẹ́ àbí kó ti move on, ìpayà lè má jẹ́ kó lè ṣe kíni láti má decide. Nígbà mìíràn, ìpayà ó máa ń fún ènìyàn ní setback. Á fi boundary síbi tó yẹ kó ti kọjá, nítorí pé o allow ìpayà kó overwhelm ẹ. Ìpayà ó yàtọ̀ sí pé kò rí nǹkan kò fẹ́ ṣe, kò dẹ̀ mọ̀ pé kíní yìí kò kí ń ṣe ọ̀nà ìyẹn yàtọ̀. Ó yàtọ̀. Ìpayà ni nǹkan tó jẹ́ pé the rate of positivity ẹ̀ ó high ju the rate negativity ẹ̀ lọ, but ìpayà ò lè jẹ́ kó face ẹ̀. Irú ìpayà tí mò ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ ẹ rí wípé tí obìnrin tó bá ní ìpayà ọkọ ẹ̀ jù, tí tó bá bóyá ọkọ ẹ̀ kó láyà jẹ àbí nǹkan kan, àbí pé bóyá tó bá ṣáà ti sọ̀rọ̀, ó máa ń bọ́ sí argument, kò dẹ̀ kí lè put up pẹ̀lú gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Ó máa ní ìpayà àti lè máa gbé ọ̀rọ̀ kalẹ̀ fún ọkùnrin bẹ́ẹ̀. Ó máa ní ìpayà láti lè dojú òtítọ́ kọ irú ọkùnrin bẹ́ẹ̀. Àwọn nǹkan míì dẹ̀ lè wà tó ní gẹ́gẹ́ bí àbá tó dẹ̀ lè ṣe ọkùnrin yẹn ní àǹfààní, àbí tó lè ṣe àwọn méjèèjì ní àǹfààní tó bá jọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n torí ìpayà, kò ní jẹ́ kó lè sọ. Á kàn accept èyí tóun sọ, àbí bí yẹn ò tiẹ̀ sọ nǹkan kan rárá, kàn máa wò ni. Ṣé ti rí báyẹn? Ìpayà kì í ṣe ohun tó dára. Ìpayà máa ń gbé ènìyàn kúrò ní inú níbi tó yẹ kó jẹ́ ìtura fún ènìyàn, á ti ènìyàn kúrò nínú ìtura yẹn, á wá fi sílẹ̀ nínú ìnira. Ìpayà kì í ṣe ohun tó dára. Tó bá jẹ́ òbí náà ló jẹ́ kí àwọn ọmọ ní ìpayà òun jù.
Nítorí pé kán tó sọ̀rọ̀, ó ti bu èpè sílẹ̀, tàbí kẹ̀ kán tó sọ̀rọ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ̀hẹ́n, irú àwọn ọmọ bẹ́ẹ̀, wọ́n lè ní ìpayà. Tó bá dẹ̀ ní ìpayà, àwọn nǹkan míì tó yẹ kán bá òbí wọn sọ, tó bá jẹ́ láàrin, tó bá yẹ pé obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀ tí bàbá wọn soft, wọn á rí wípé àwọn ọ̀rọ̀ tó yẹ kán bá òun sọ gẹ́gẹ́ bí bóun ṣe jẹ́ ìyá wọn, tóun tún jẹ́ obìnrin, tóun lè tún tọ́ wọn sọ́nà ju ti bàbá wọn, á rí i pé ọ̀dọ̀ bàbá wọn ló máa pọ̀n sí, nítorí pé ó ti fi ìpayà sí wọn lọ́kàn. Tó bá dẹ̀ jẹ́ bàbá náà ló ń ṣe bẹ́ẹ̀, á rí wípé àti gbogbo attention yẹn, ọ̀dọ̀ ìyá wọn ló máa dà sí. Àwọn nǹkan míì gan tó yẹ kó bá bàbá wọn sọ, ìyá wọn ló máa rán sí bàbá wọn, nítorí pé ó ti fi ìpayà sí àwọn ọmọ yẹn lọ́kàn. Ṣé ti rí báyẹn? Ìpayà kì í ṣe ohun tó dára. Ìpayà máa ń fi boundary tí ènìyàn fúnra rẹ̀ tí kò lè correct, tí kò lè mú kúrò until tó bá kọ́kọ́ yọ ìpayà yẹn kúrò. Ìpayà kì í ṣe ohun tó dára. Bó jẹ́ business ló fẹ́ dojúkọ, ó ò lè fàyà rọ tó bá nípayà. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé business yẹn, along the line, bó ṣe rò ó, estimate tó ṣe àti àwọn nǹkan tó rò pé ó máa là kọjá, gbogbo ẹ̀ dẹ̀ lè má wá rí bẹ́ẹ̀. Kó jẹ́ wípé lóòótọ́ o lè rí similarity díẹ̀ lè wà nínú àwọn nǹkan tó rí, ṣùgbọ́n wàá wá rí wípé ó tún wá lọ successfully ju bó ṣe plan lọ. You see, that is tó bá jẹ́ pé o mú ìpayà yẹn kúrò, o kàn fi ẹ̀ fàyà rọ, wàá máa wò pé, "Ah, but kíní yìí ò rí bẹ́ẹ̀ yẹn náà nígbà tó kọ́kọ́ rò. Ìpayà yìí máa pọ̀, ẹ̀dẹ̀ wo bó dẹ̀ ṣe wá rọrùn." Bó jẹ́ ọmọléèwé náà ni tí ìdánwò ń bọ̀, tó bá ti gbé ìpayà sí ọkàn, bí ìgbà tó jẹ́ pé ò tiẹ̀ lọ sí class, ò tiẹ̀ receive lecture kankan rárá nínú gbogbo test, exams tí wọ́n máa set, tí ìpayà ti pọ̀, tó ti overwhelm ẹ, ó ṣe ṣe kó nítọ̀hún fail, torí pé o ò ní lè kàwé bó ṣe fẹ́. O ti jẹ́ kí ìpayà fún ẹ ní pé kó fún ẹ ní fail already, because ó ti allow ìpayà kó kọ failure síbẹ̀ fún ẹ. And for you láti gbé ìpayà yẹn sí ọkàn, tó bá tiẹ̀ ní kó ka ìwé, ó ṣeé ṣe kó má wọ orí ẹ̀, àbí kó jẹ́ pé nǹkan mi ló ń kà, torí pé o jẹ́ kí ìpayà overwhelm ẹ̀. Ìpayà yẹn, ibẹ̀ ni ọkàn ẹ máa wà, instead kọ́kàn ẹ wà ní nǹkan tó jẹ́ pé o mọ̀ pé yes, eléyìí ni textbook, eléyìí ló máa kà, eléyìí ló máa study, homework, everything, assignment eléyìí ló máa ṣe, home studies eléyìí òun ló máa òun eléyìí ló fẹ́ study lẹ́nìí, eléyìí ló máa study lọ́la, nǹkan báyìí nǹkan báyìí báyìí ló fẹ́ ṣe lọ́la. Bóyá ọjọ́ reading ni o, bóyá ọjọ́ tó máa reading and understanding ló fẹ́ ṣe, o fẹ́ digest ẹ̀, so many many bẹ́ẹ̀. Ìpayà ò ní jẹ́ kó lè ṣe. Even gan àwọn nǹkan tó ti kọ́, tó tún jẹ́ pé o tún máa ní ọjọ́ tó jẹ́ pé ìwọ fúnra rẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní test ara ẹ̀, kó o wò ó bóyá o tiẹ̀ rí lè mọ̀ nǹkan tó ń ṣe. Ìpayà ò lè jẹ́ kó ní gbogbo oríṣiríṣi àwọn advantage tí ẹni tó jẹ́ pé ó ní ọkàn ẹ̀ láti balẹ̀ wípé yes, after all, òun ṣáà lọ gba lectures ẹ ṣe bí nǹkan tó kọ wá. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ máa mú mi àbọ̀ máa dàrú, òun á sì mọ ibi tí wọ́n ti ń bọ̀. O ò lè ní that set of mindset tí ẹni yẹn máa ní tó máa fi prepare ara ẹ̀. Kò lè dọ́gba, ó máa yàtọ̀. Ṣé ti rí báyẹn? Ìpayà kì í ṣe ohun tó dára. Kò sí nǹkan kí nǹkan téèyàn bá fẹ́ ṣe tó bá ti allow ìpayà. Ìpayà jẹ́ ohun tó jẹ́ bí bad luck, tó máa ń mú bad luck sínú gbogbo nǹkan tí ènìyàn bá fẹ́ ṣe tó bá ti allow ìpayà. Bó jẹ́ ìrìn àjò yìí náà ló fẹ́ rìn, tí ìpayà bá ti pọ̀ jù, kò dáa. Títí tó máa fi débi tó ń lọ, ó ṣeéṣe kó má enjoy trip yẹn bí ẹlòmíì tó jókòó sẹ́gbẹ̀ẹ́, àbí tó wà ní tó bóyá ẹ̀yìn ẹ̀ ló wà, bóyá wájú ẹ̀ ló wà, bóyá ẹ̀gbẹ́ ẹ̀ ló wà, bó ṣe enjoy, torí pé ó fi rẹ̀ lọ́kàn balẹ̀. Ó dẹ̀ ṣe kí ni, ó bundle every gbogbo journey yẹn, ó dẹ̀ fi sọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ believe wípé yes, kì yóò sí nǹkan kan nípa ìfẹ́ Ọlọ́run ọba. Ó dẹ̀ focus mind ẹ̀. Ṣòtìrí bí ìyẹn ṣe máa ní ìfọkànbalẹ̀, ó máa yàtọ̀ sí ìwọ tó ní ìpayà.
Tó jẹ́ pé ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, ìpayà kọ́kọ́ ti ìpayà ti demoralize ẹ̀ náà, kò jẹ́ kó lè ní focus. Ó ti disorganize focus ẹ̀. So èmi kò tiẹ̀ tó bígbà téèyàn ń lọ, tó ń lọ sójú ogun, bẹ́ẹ̀ ló ṣe wá rí. Ìpayà nìyẹn. That is how much ìpayà is wicked. Ìpayà wicked gan. Tó bá allow ẹ̀, ìpayà kì í ṣe ohun tó dára. Gbogbo ohun tí ènìyàn bá fẹ́ ṣe, má jẹ́ kí ìpayà, má jẹ́ kó overwhelm ẹ̀, má gba ìpayà láàyè. Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ mú ìpayà kúrò. Ìpayà máa ń, òun àti èròkèrò wọn máa, tó bá ti lè gba ìpayà láàyè, èròkèrò máa take over ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìpayà kì í ṣe ohun tó dára. Gbogbo ohun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká mú ìpayà kúrò. Ìpayà kì í fẹ́ kí ènìyàn dé ibi tí ènìyàn ń lọ, kò ń fẹ́ kí ènìyàn ṣe àṣeyọrí, kò ń fẹ́ kí ènìyàn ní ìfọ̀kànbalẹ̀, kò ń fẹ́ kí ènìyàn ní focus. Ìpayà kò ń fẹ́ kí ènìyàn gbé ohun rẹ̀ ṣe, nítorí pé kí ni òun ló ṣe máa ń sọ yí pé winners don't quit, quitter don't win, because ìpayà ló máa ń jẹ́ kí ènìyàn quit. Ìpayà kì í ṣe ohun tó dára. Gbogbo ohun tí ènìyàn bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká mú ti ìpayà kúrò, ká wọ́ ìpayà sí ẹ̀gbẹ́ kan. Bẹ́ẹ̀ ni, kí ènìyàn wá ṣe kí ni, kó wá mú ọkàn ẹ̀ láyà le. Ẹ rí wípé tí ìpayà ò bá ráyè dúró, àwọn nǹkan míì téèyàn rò pé òun ò lè ṣe, á dẹ̀ máa ṣe effortlessly, successfully, á dẹ̀ tún máa ní time tó máa utilize productively lórí nǹkan yẹn tó máa fi ṣe ṣe, nítorí pé ìpayà ò ṣe kí ni, ìpayà ò rọ́nà lọ. Mo gbé yín débẹ̀ nìyẹn. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n gbọ́n mi, ẹ̀wọ̀n bìnẹ́ mi. Ṣé mo kí dédé lè pátápátá o? Ẹ̀ wọ́n ṣe, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, mo kí gbogbo yín pátápátá láì yẹ ẹnìkankan sílẹ̀. A kí gbogbo ilé pátápátá, a kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV, gbogbo yín pátápátá la kí àlólódì. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ. Àwa láwọn máa wá o, ẹ̀yin láwọn máa bá. Nígbà tá a bá tún máa wá, ayọ̀ àtàlàáfíà la máa fi pàdé. Ọlọ́run ò ní kàtórí. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé o. Ẹ àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ sọ ẹ ire o.